Of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, senior pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariusville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it to tomorrow. Má fi gbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo fi gbogbo ògo, ìyìn àti ọlá fún Ọlọ́run Olódùmarè, ẹni tí ó fún wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní látún ti pàdé lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí, èyí tí ṣe ti ikọ̀ àti ìríjú Ọlọ́run Dayọ̀ Agboola Radio TV. A yìn Ọlọ́run lógo torí pé Ọlọ́run yìí jẹ́ alágbára. A dúpẹ́ fún àǹfààní tí ó fún wa lákòókò yìí. Mo kí gbogbo ẹ̀yin tí ó ń wò mí láti ilé. Mo kí gbogbo ẹ̀yin tó ń wo, tó ń rí mi níbikíbi tí ẹ wà báyìí. Mo sọ lórúkọ ti Jésù Olúwa pé ọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní kúrò nínú ayé yín. Ní ìṣẹ́jú yìí, ní àkókò yìí, ọ̀rọ̀ Ọlọ́run tún tọ̀ yín wá. Àkókò ìgbàlà, wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà. Mo sọ lórúkọ Jésù Olúwa pé ipa àti ìpín ètò tí Ọlọ́run ti ṣe fún ọ fún ìtúsílẹ̀ ní àkókò yìí, lórúkọ ti Jésù Kristi Olùgbàlà, kò ní fò ọ́ ru. Mo sọ lórúkọ Jésù Olúwa pé gbogbo ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ mi lákòókò yìí, bí Ọlọ́run ọ̀run ti ń bẹ, àṣẹ á jáde sí ayé yín, ọwọ́ agbára Ọlọ́run fún ìtúsílẹ̀ yóò sì kọjá sínú ayé yín, ọkàn yín á balẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run, Ọlọ́run tó ń gbọ́ àdúrà, Ọlọ́run ìyè àti agbára. A gbé yín ga fún oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa láti lè wá síwájú yín ní àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Jésù Kristi ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Mo gbàdúrà gbogbo ẹ̀yin ọkàn, ọmọdé àti àgbà tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ ti Jésù Kristi Olùgbàlà, ẹ̀mí mímọ́ kó bá yín pàdé, kí ìyanu kó ṣẹlẹ̀ lórúkọ Jésù, kẹrọ wa agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kó rí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo kí wa pé a kú dédé wòyí. Ẹ̀mí mímọ́ ló tún ta mí lólobó láti wà pẹ̀lú yín lásìkò yìí, láti gbàdúrà pẹ̀lú yín àti láti pé ká jọ yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò. Kí náà sì ni àwọn nǹkan tá a fẹ́ kíyèsí? Òun náà ni àwọn ohun ìjà èyí tí ayé kò náání, ohun ìjà èyí tí ó ń sọnù nínú ayé díẹ̀ díẹ̀, ohun ìjà tí kò yẹ kí ohunkóhun ó dípò, ṣùgbọ́n tí a ti ń fi onírúurú àwọn nǹkan dípò rẹ̀. Kí náà sì ni ohun ìjà náà? Ó ní agbára àdúrà. Ohun ìjà Kìrìsìtẹ́nì, ohun ìjà kan ṣoṣo tí Kìrìsìtẹ́nì ní, ohun pàtàkì ogún iyebíye tí a fi fún Kìrìsìtẹ́nì, tí a fi fún ọmọ Ọlọ́run láti lò, láti jà àti láti rin ìrìn àjò àrìnyege ní ayé, òun náà ní agbára àdúrà. Àdúrà, àdúrà, àdúrà àgbàtúngbà, àdúrà, òun náà ni ohun tí a ń lò láti fi bá Ọlọ́run sọ̀rọ̀. Àdúrà, òun náà ni Ohun irinṣẹ́ pàtàkì èyí tí Kìrìsìtẹ́nì èyí tó lè lò láti fi ja ogun àjàyọrí ní ìrìn àjò ayé. Àdúrà kò ní igbákejì, àdúrà kò ní arọ́pò, àdúrà kò ní ohun tí a lè fi sí kejì rẹ̀, kò sí nǹkan tá a lè fi wé àdúrà náà ni àdúrà yóò máa jẹ́. Àdúrà òun náà sì ni kọ́kọ́rọ́ pàtàkì èyí tí a lè lò láti fi ṣí onírúurú ilẹ̀kùn. Àdúrà òun náà ni ohun tí Ọlọ́run ti ṣètò fún ènìyàn, ọ̀nà kan ṣoṣo tí Ọlọ́run là kalẹ̀ láti máa fi bá ènìyàn pàdé ní ìrìn àjò ayé. Mo kí yín gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti lè ti rin ìrìn àjò àdúrà, tí ẹ sì ti mọ tí àdúrà gbèsè láyé yín, tí ẹ sì tún dúró ní inú àdúrà síbẹ̀síbẹ̀. Mo sọ lórúkọ ti Jésù Kristi Olúwa pé bí Ọlọ́run ọ̀run ti ń bẹ, ọ̀pá àdúrà kò ní bọ́ lọ́wọ́ yín. Bíbélì wí pé, àmì ìwé orin wa gan sọ bẹ́ẹ̀, ó ní àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì láti bá Ọlọ́run rìn. Bíbélì sọ pé ẹ máa gbàdúrà láì sinmi àti láì sàárẹ̀. Ẹ máa gbàdúrà láì sinmi àti láì sàárẹ̀. Ẹ gbọ́, nígbà tí mo wo ọ̀rọ̀ Ọlọ́run láti òkè délẹ̀, mo rí i pé lẹ́yìn ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n kọ́ ẹ̀kọ́ àkọ́yege tán lọ́dọ̀ Jésù, ohun kan tó rú wọn lójú tó jẹ́ ìbéèrè wọn jùlọ, òun náà ni pé kọ́ wa bí a ti ń gbàdúrà. A ti rí pé ènìyàn lè sọ̀rọ̀, ènìyàn lè ṣe ohunkóhun, ṣùgbọ́n tí ènìyàn ò bá mọ̀ bá a ti gbàdúrà, àdúrà yóò di ọ̀rọ̀ lásán sẹ́nu ẹ̀. Tí ènìyàn kò bá mọ̀ bá a ti gba àdúrà ní àgbàyọrí, àdúrà kò sí ẹnikẹ́ni tí kì í dábàá àdúrà, ṣùgbọ́n èèyàn mélòó òun ló ń gba àdúrà tí ọ̀run sí, tí ọ̀run tẹ́tí sí? Ènìyàn mélòó ló ń gba àdúrà tí ọ̀run dáhùn? Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀yin ọmọ Ọlọ́run ni ọ̀rọ̀ yìí wà fún. Ẹ̀yin tí ẹ ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà yín, a rán mi sí yín. Níbo lẹ ju ọ̀pá àdúrà sí? Níbo lẹ ju agbára àdúrà sí? Kí lẹ ti fi dípò àdúrà? Ọ̀pọ̀ ti fi àníyàn ayé dípò àdúrà. Ọ̀pọ̀ ti fi ìráhùn dípò àdúrà. Ọ̀pọ̀ ti fi ẹkún àti omijé dípò àdúrà. Àdúrà kò ní akínrọ́pò. Àdúrà ni àdúrà yóò máa jẹ́. Àdúrà kò ní igbákejì. Àdúrà kò ní nǹkan míì tá a lè fi kún. Àdúrà ni àdúrà yóò máa jẹ́. Ẹni tí ó bá lè gbàdúrà, òun ni yóò lè bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹni tó bá lè gbàdúrà, òun ni yóò mi ọwọ́ Ọlọ́run. Ẹni tó bá lè gbàdúrà, òun ló lè gbé ogun tí ó sì ja ogun, tí yóò sì ṣẹ́ ogun. Àdúrà ni bíbá Ọlọ́run sọ̀rọ̀. Àdúrà òun ló ń fún Kìrìsìtẹ́nì ní agbára. Àdúrà òun ló mú Kìrìsìtẹ́nì wọnú agbára lọ. Ṣùgbọ́n Sátánì pàápàá, bí ènìyàn bí Ọlọ́run ti ṣe mọ̀ pé àdúrà ní ọ̀nà tó ń là kalẹ̀ fún wa láti fi bá òun sọ̀rọ̀, Sátánì pàápàá mọ̀ pé àdúrà nìkan ní ọ̀nà tí Kìrìsìtẹ́nì lè fi bá Ọlọ́run rẹ̀ sọ̀rọ̀. Sátánì pàápàá mọ̀ pé àdúrà nìkan òun ni Kìrìsìtẹ́nì òun ni wọ́n fi lè bọ́ nínú ogun. Torí bẹ́ẹ̀, Sátánì ti wá gbogbo ọ̀nà láti lè mú kí ó sọ agbára àdúrà di òkú lọ́wọ́ wa. Sátánì ti wá gbogbo ọ̀nà láti lè mú kí Kìrìsìtẹ́nì kó di arọ́bọ́, ẹni tí yóò di òpè níwájú Ọlọ́run. Sátánì ti rí i pé ọ̀nà kan tí Kìrìsìtẹ́nì lè gbà láti ja ogun àjàṣẹ́gun, òun náà ni àdúrà. Agbára àdúrà òun ni kò ṣeé mú. Agbára àdúrà òun ni kò ṣeé dojúkọ. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì lónìí, ẹnu wa dùn ní ọ̀rọ̀ sísọ, ṣùgbọ́n a kéré nínú àdúrà. Tí a bá sọ àdúrà nù, tí a bá sọ àdúrà nù, tí a bá sọ àdúrà nù, a jẹ́ pé ọ̀pá bọ́ lọ́wọ́ afọ́jú. Tí ọ̀pá bá ti bọ́ lọ́wọ́ afọ́jú, wà ìrìn rẹ̀ di wàhálà. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn Ọlọ́run, Mò ń sọ fún wa lónìí, mo sì ń pè wá lónìí, ohun tó ran àwọn bàbá ìgbàgbọ́ lọ́wọ́ tí wọ́n fi ja àjà ṣẹ́gun, ohun tó ran àwọn bàbá ìgbàgbọ́ lọ́wọ́ tí wọ́n fi ja àjà yọrí, òun náà ni pé wọ́n dúró ti àdúrà. Wọ́n dúró gangan nínú àdúrà, ọ̀pá àdúrà kò bọ́ mọ́ wọn lọ́wọ́. Wọ́n sọ àwọn àti àdúrà wọnú ìmùlẹ̀. Sọ fún mi, ta ni aláṣeyọrí tó mọ̀ láyé? Kémi náà kí n sọ fún ọ, aládùúà àgbàkúdórógbó. Sọ fún mi, ìránṣẹ́ Ọlọ́run wo lọ rí nínú Bíbélì tàbí ní ìran wa yìí tí ó gba àgbà yọrí tàbí tó ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́? Màá sọ fún ọ, àwọn aládùúà, àwọn tó dúró níwájú Olúwa. Gbogbo wa la gbọ́ ìtàn, a gbọ́ ìtàn nípa Àpọ́sù Joseph Ayọ̀ Babalọ́lá, bàbá tó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ gba àdúrà. Wọ́n sọ fún wa ní àkókò ayé bàbá yìí pé ìgbà tí bàbá bá wà ní orí òkè àké, nígbà tó bá gbàdúrà dé ojú rẹ̀ tán, á ní gbogbo ayé láàgbọ́ òpá làdúrà ní mèrè, gbogbo ayé láàgbọ́ òpá làdúrà ní mèrè o. Àwọn tí wọ́n mọ̀ wípé kò sí ọ̀nà àbáyọ kan tí ẹ̀dá ènìyàn fi lè ṣe àṣeyọrí bí kò ṣe pé kó di kòríkòsùn Ọlọ́run nínú àdúrà. Àdúrà ló ń sọ wá di ọ̀rẹ́ Ọlọ́run. Ẹni tó ń gbàdúrà, òun lẹni tó ti pinnu pé mi ò ní ọ̀nà àbáyọ, agbára mi kéré. Ẹni tó dúró gẹ́gẹ́ nínú àdúrà, òun lẹni tí kò sinmi lé agbára ara rẹ̀. Ènìyàn kan ò ní sinmi lé agbára ara rẹ̀ kó wá fi gbogbo ọjọ́, kó tún máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀ gbàdúrà. Ohun kan pàtàkì tí Èṣù lò tó fi sọ wá di ọ̀lẹ nínú àdúrà lónìí, ó ní pé ó la àwọn ọ̀nà tí kò lè rìn jìnnà, àwọn òkú ọ̀nà, ó là wọ́n kalẹ̀ fún wa. Ó fi àwọn nǹkan mìíràn, ó fi dípò níwájú wa débi wípé ọ̀pọ̀lọpọ̀ kú gbà wípé kò ṣe dandan fún wọn láti gbàdúrà, báwọn ò gbàdúrà àwọn ò rọ́nà àbáyọ. Ṣùgbọ́n àwọn apọ́sítélì wọ́n mọ̀ wípé báwọn ṣe wo ìrìn àjò ayé, ọwọ́ tí Jésù tó fi mú ọ̀rọ̀ àdúrà kò kéré. Bíbélì ó sọ fún wa, Jésù Kristi tó jẹ́ ẹlẹ́dàá, Jésù Kristi tó jẹ́ Olúwa, Jésù Kristi tó jẹ́ Ọlọ́run fún wa, Jésù Kristi tó jẹ́ olùgbàlà àti olùràpadà wa, ìgbà tó dé ayé, ó mọ ibi tí Èṣù balẹ̀ ayé jẹ́ dé. Gbogbo ọjọ́ rẹ̀, Bíbélì wípé kò fi àdúrà ṣeré. Kí ló fà á tí Kìrìsìtẹ́nì tó fi gbọ́dọ̀ gbàdúrà? Kí ló fà á tí Jésù Kristi tó fi gbogbo ọjọ́ rẹ̀ gbàdúrà? Ó ń fi ṣe àpẹẹrẹ fún wa pé ìrìn àjò ayé kì í ṣe àdárìn. Ìrìn àjò ayé a kò lè dárìn àfi kí o ní ìbáṣepọ̀ tó mú yányányán pẹ̀lú ìwọ àti ẹlẹ́dàá rẹ. Àdúrà ló fi ń sọ ọ̀rọ̀ ara rẹ fún ẹlẹ́dàá rẹ. Àdúrà ló fi ń fẹsẹ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ láàrin ìwọ àti Ọlọ́run ló fi ń fẹsẹ̀ rẹ múlẹ̀. Ẹgbọ́n tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Luke orí 18, Luke orí 18, láti ẹsẹ̀ ìkíní rẹ̀ ni mo ti fẹ́ kà. Luke orí 18 láti ẹsẹ̀ ìkíní rẹ̀. Ẹ ké hallelujah. Mo bẹ̀rẹ̀ sí í wò níbí báyìí nínú ìwé Luke orí 18, Luke 18 verse 1. Ó sọ, Jésù pa òwe kan fún wọn láti kọ́ wọn pé ènìyàn gbọ́dọ̀ máa gbàdúrà nígbà gbogbo láì ṣàárẹ̀. Ó ní adájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run, tí kò sì náání ènìyàn. Opó kan sì wà ní ìlú náà tí ó ń fi tí ó ń ṣe tí ó ń ké ní ojoojúmọ́ pé, "Gba ẹ̀tọ́ mi fún mi ní ọ̀dọ̀ lọ́wọ́ ọ̀tá mi."
Ó sì ń ṣe é nígbà gbogbo. Ó ń sọ ọ́ tímọ́tímọ́, ó ń sọ ọ́ láì dákẹ́, ó ń kígbe dojúmọ́, òun ló ń pààrà ọ̀dọ̀ onídàájọ́ yìí. Ó sì ń sọ àtọ̀sán àtòru, òun ló fi ń sọ ọ̀rọ̀ yìí. Bíbélì wípé onídàájọ́ náà, nígbà tí ó pẹ́ tí ó ti ń wá bẹ́ẹ̀, onídàájọ́ náà wípé, bí n kò tilẹ̀ bẹ̀rù, bí n kò tilẹ̀ bìkítà fún ẹnikẹ́ni, tí n kò sì bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n nítorí opó yìí ó ń yọ mí lẹ́nu nígbà gbogbo, n ó ṣe ẹ̀tọ́ fún un, n ó sì gba ẹ̀tọ́ rẹ̀ fún un. N ó ṣe ẹ̀tọ́ fún un, èyí ni pé n ó gba ẹjọ́ rẹ̀ rò, màá jà fún un nítorí ìyọlẹ́nu rẹ̀. Àdúrà ìgbà gbogbo ó ní Ọlọ́run kà sí ipa àdúrà. Àwọn ọmọ ẹ̀yìn bá Jésù, kọ́ wa bí a ti ń gbàdúrà. Jésù wípé bẹ́ẹ̀ bá ń gbàdúrà, ẹ máa sọ wípé, "Bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ ni kí a ṣe láyé. Ìfẹ́ tiẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ ni kí a ṣe láyé." Àkíyèsí tí a kíyèsí jùlọ, aládùúà tí yóò gba àdúrà gbà yọrí, òun gan máa kíyèsí ìgbé ayé rẹ̀. Aládùúà tí yóò gba àdúrà gbà yọrí yóò máa wo ọ̀nà rẹ̀. Aládùúà tí yóò gba àdúrà gbà yọrí kò ní fẹ́ kí ohunkóhun kó wà láàárín òun àti Ọlọ́run. Aládùúà tí yóò gba àdúrà gbà yọrí a máa yẹ ọwọ́ rẹ̀ wò nígbà gbogbo. Aládùúà tí yóò gba àdúrà gbà yọrí, aládùúà tí yóò jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, ó mọ̀ pé ojú Ọlọ́run kì í wo ẹ̀ṣẹ̀. Ó mọ̀ pé Ọlọ́run ó ń gbénú mímọ́, ó sì ń fẹ́ ìwà mímọ́. Aládùúà tí yóò gba àdúrà gbà yọrí á fi gbogbo ọjọ́ ayé rẹ̀ kún fún ìwà mímọ́, kò ní fẹ́ kí ohunkóhun kó fi àsìkò rẹ̀ ṣòfò. Ẹ ké hallelujah. Mo ń sọ fún yín, ẹ gbọ́, gbogbo ẹ̀yin ènìyàn tó ń gbọ́ mi lákòókò yìí, àdúrà ní ọ̀pá Kìrìsìtẹ́nì láti bọ́ lọ́rùn rìn, yes, ṣùgbọ́n ohunkóhun tó lè gba ọ̀pá yẹn lọ́wọ́ rẹ, òun náà ni ìgbé ayé tó ń gbé. Bó bá ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, tó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, ọ̀pá rẹ kò lè tọ́, ọ̀pá rẹ kò lè tọ́ dé ọ̀dọ̀ Ọlọ́run. You see, ẹnikẹ́ni tí ó mọ̀ wípé àdúrà ó wà so costly, àdúrà ó níye lórí, ó wúwo, tí kìí ṣe nǹkan tá a lè fi ṣòfò, á yọ̀ǹda ayé rẹ̀ fún Ọlọ́run. Nínú ìyọ̀ǹda ayé wa fún Ọlọ́run, nínú ìkíyèsára wa, nínú ìfi ayé wa jìn fún Ọlọ́run, nínú rẹ̀ òun là ó ti rí àwọn ìmúṣẹ àdúrà. Tó pé ní ẹnikẹ́ni tó bá yọ̀ǹda ayé ẹ̀ fún Ọlọ́run, àdúrà rẹ̀ ti kúrò ní ọ̀rọ̀ lásán. A kì í gbàgbọ́ kó má gba nǹkan lọ́wọ́ ẹni, kò ṣeé ṣe. Ènìyàn kò lè pọ́nfẹ́ jẹ́ aládùúà kí àdúrà kó má gba kinní kan sọnù lọ́wọ́ ẹ̀. Tí o bá ti fi ìgbé ayé rẹ fún àdúrà, tó yọ̀ǹda ayé rẹ fún àdúrà, àwọn nǹkan kan, ìwà àtijọ́ á bọ́ lọ́wọ́ rẹ. Bíbélì wípé ó ní a kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká sọ pé kó oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí i, kò ṣeé ṣe. Now, ẹni tí yóò gba àdúrà, ẹni tí yóò bísí nínú àdúrà, ẹni tí yóò fi ọjọ́ rẹ̀ fún àdúrà, á jẹ́ ẹni tí yóò yọ̀ǹda ayé rẹ̀ fún Ọlọ́run, yóò fẹ́ kí ayé rẹ̀ kó wu Ọlọ́run, yóò fẹ́ yọ̀ǹda gbogbo àsìkò rẹ̀ fún Ọlọ́run. Aládùúà nìyẹn. Now, ẹ jẹ́ ká wò ó nígbà tí Jésù Kristi tó sọ fáwọn ọmọ ẹ̀yìn pé àwọn bẹ́ẹ̀ báyìí lè ṣe máa gbàdúrà. You see, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá ti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ẹgbọ́n kan nú ẹ̀ nìyẹn. Aládùúà, ẹni tí ó jẹ́ aládùúà tòótọ́, á jẹ́ ẹni tí ó ní ẹ̀mí ìdáríjì fún ọmọnìkejì. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Èyí ni pé dèdè bá a ṣe ń bá a gan ṣe máa dáríjì, bẹ́ẹ̀ ni kí wọ́n náà kọ́ dáríjì wá. Irú ìdáríjì tá a náà máa ń fi fún yàn, bẹ́ẹ̀ ni kí wọ́n náà kọ́ fi fún wa. Ṣé ẹ mọ̀ pé ní ìkíyèsára ń bẹ níbẹ̀ yẹn?
Tí aládùúrà kò bá sọ́ra, agbére ẹ̀ ṣépè. Mo ń bá àwọn ènìyàn Ọlọ́run méjì kan, mo ń bá wọn parí ìjà lákòókò kan. A ti wà lórí ọ̀rọ̀ ìjà yìí ó ṣe díẹ̀. Gbogbo ènìyàn ti bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́. Gbogbo èèyàn ti wí tiẹ̀, wọn ò gbọ́. Wọ́n wà ní Nàìjíríà. Mo sì ń lọ sí Nàìjíríà lọ́jọ́ yẹn. Mo wà nínú plane, lẹ̀mí Ọlọ́run sọ fún mi pé àwọn èèyàn wọ̀nyí, kí n pè wọ́n kí wọ́n pàdé mi. Mo dẹ̀ ti pè wọ́n, wọ́n ti wá pàdé mi ní airport, àwọn méjèèjì. Mi ò sọ fẹ́ nìkíní pé lágbájá ló ń bọ̀ wá gbé mi. Mi ò sọ fẹ́ nìkejì pé lágbájá ló ń bọ̀ wá gbé mi. Wọ́n dẹ̀ dé. Bí mo ti ń sọ̀kalẹ̀ nínú plane tí mo ń jáde sí wọn ní airport, ẹnìkíní ti dé, ẹnìkejì ti dé. Bẹ́ẹ̀ ni mo pè wọ́n, a pàdé, mo dúró sáàrin. Wẹ́ nǹkan tẹ́mi Ọlọ́run ní kí n sọ fún yín rèé o. Ẹ̀yin méjèèjì, mo mọ̀ pé di àsìkò yìí inú yín ò yọ síra yín. Ẹnìkíní ti ṣe ẹnìkejì. Ẹ̀yin méjèèjì ní mi ìbá ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ yín, ṣùgbọ́n èmi ò wá ní sọ pé kẹ́ ẹ bẹ̀rẹ̀ yín o. Ẹ jẹ́ ká gbàdúrà gbogbo kómi a dẹ̀ gbàdúrà. Bá a ṣe gbàdúrà tán, mo ní ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá wa tí ń bẹ lọ́run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tiẹ̀ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá bá a ti dárí jìn àwọn tó ṣẹ̀ wá. Mo ní ẹ jẹ́ ká dúró síbẹ̀ yẹn. Ẹ̀yin méjèèjì tẹ́ ò bá ti lè dárí jìn ara yín lónìí, a jẹ́ wípé ní ibi tádùá yín gbà mọ́nu. Bí ẹ bá fẹ́ tẹ̀síwájú, ẹ sì fẹ́ kí Ọlọ́run kó tẹ̀síwájú, ohun tí ẹnìkíní ṣe dùn ẹnìkejì, ohun tí lágbájá ṣe dùn lágbájá, tó bá ti mọ̀ wípé o ò lè dárí ẹ̀ṣẹ̀ yẹn jìn, o ò sì lè fi kọ́ sí ọrùn àgbélébù, má wulẹ̀ bá wọn ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn mọ́. Yọ kúrò nínú Bíbélì rẹ. Ẹ jẹ́ á gbàdúrà kí oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ẹ̀mí mímọ́ kó wà pẹ̀lú yín, kó sì máa bá yín gbé lọ títí lórúkọ Jésù Olúwa wa. Ta ni kó má, ta ló fẹ́ gbé mi lọ? Ẹnìkíní, ẹnìkíní, ó yá, ẹ jẹ́ á lọ. Ẹnìkíní jẹ́, ẹ jẹ́ á lọ. Ok, ó yá, ẹ̀yin tí ẹ bá lágbájá wá, ẹ bọ́ sínú ọkọ̀ yìí, ẹ jẹ́ kémi bọ́ sínú ọkọ̀ yìí. Àbádẹ́jọ́ ń lọ ní ìrètí pé ẹnìkíní ó padà tàbí ẹnìkan ó padà. Adẹ̀jọ́ dénú ilé kan náà lọ́tọ̀jọ́ yẹn, ọ̀rọ̀ yẹn parí síbẹ̀. Kírísítíẹ́nì tó níbi tó ń lọ, Kírísítíẹ́nì tó mọ nǹkan tó ń gbé lọ́wọ́, ní àwọn ìkóríta kan, àwọn ọ̀rọ̀ tó le tó nira, èèyàn á jùlẹ̀ nítorí pé ó fẹ́ kí àdúrà rẹ̀ ó gbà. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì wo wọ́n mọ̀ nǹkan kan lónìí tí wọ́n kọ̀, tí wọ́n sọ pé ní kì í ṣe ayé yìí làwọn ti máa parí ẹ̀. Wọ́n kọ̀, wọ́n ti gbàgbọ́ pé eléyìí kò lè níyanjú mọ́. Yes, ó lè má níyanjú, ṣùgbọ́n a sọ fún wa ohun tó gbé lọ́wọ́. Bóyá lóòótọ́ lóòótọ́ bá pè ní Ọlọ́run tí a ń pè yìí náà ló fẹ́ gbàdúrà sí, tó bá pè Ọlọ́run alààyè ló fẹ́ gbàdúrà sí, kì í ṣe ènìyàn ló kọ́, Jésù ló fẹ́ nara rẹ̀ sọ pé nínú àdúrà yín o, ẹ jẹ́ kó yé yín pé the level bẹ́ẹ̀ bá ṣe lè dáríjì èèyàn mọ́ ni Ọlọ́run yóò ṣe dáríjì yín. Ah, mo gbàdúrà lórúkọ ti Jésù, ohunkóhun tí ó bá jẹ́ ìdènà àdúrà wa, Ọlọ́run á fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀. Ohunkóhun tí Èṣù lè fẹ́ lò láti jẹ́ ìdènà àdúrà wa, Ọlọ́run á fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀. Kí ni nǹkan tó ń bẹ lọ́wọ́ rẹ? Kí ni nǹkan tí Èṣù lè lò? Kí ni àwọn nǹkan tí Èṣù kó dí ọ lọ́wọ́ lónìí tó jẹ́ pé ní ó ń dí ọ lọ́wọ́ tàbí tó ń weaken, tó ń sọ agbára àdúrà rẹ, tó ń sọ di òkú, tó ń sọ agbára àdúrà rẹ di ọ̀lẹ? Wọn láti kíyèsí. Tá bá kíyèsí àwọn nǹkan wọ̀nyí, gbà yẹn là ó tó bọ́. Mo gbàládùá lórúkọ Jésù lónìí, agbára àti oore ọ̀fẹ́ Ọlọ́run fún ìdáláre ọ̀run á rán sí ọ. Ìwọ tí mo ń bá sọ̀rọ̀ yìí, ìwọ tó ń tẹ́tí gbọ́ mi yìí, mo sọ lórúkọ Jésù Olúwa pé ohun yòówù kí Èṣù fẹ́ máa lò láti dènà àdúrà rẹ lónìí, Ọlọ́run á mú kúrò. Ìyẹn nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn, àwọn nǹkan pẹ́pẹ́pẹ́, irọ́ pípa ńkọ́, èké ṣíṣe, àgbèrè àti àwọn onírúurú ìkówójẹ, olè jíjà àti àwọn onírúurú àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Sátánì ó mọ̀ pé agbára ń bẹ nínú àdúrà. Sátánì ó mọ̀ wípé tóun bá lè yọ̀ǹda Kìrìsìtẹ́nì láti lè fi ọkàn kan gbàdúrà, wọ́n ó rí ọ̀nà àbáyọ. Torí bẹ́ẹ̀, ó kó àwọn ìdíwọ́ sí ọwọ́ Kìrìsìtẹ́nì kí Kìrìsìtẹ́nì kó má lè gbàdúrà mọ́. You see, ṣùgbọ́n ẹ gbọ́ opó yìí, Bíbélì wípé ó wá bá onídàájọ́, ó bẹ̀rẹ̀ sí yọ ọ́ lẹ́nu, ó bẹ̀rẹ̀ sí yọ ọ́ lẹ́nu, gbẹ̀san mi lára ọ̀tá mi. Ọlọ́run, onídàájọ́ yìí sọ pé bí mi ò bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí mi ò ti bẹ̀rù èèyàn, tó pípọ̀ yìí ń yọ mi lẹ́nu nígbà gbogbo, Èmi á gbẹ̀san rẹ̀ kankan. Ẹ gbọ́, àdúà kò ní ìgbà, àdúà kò sì ní mẹ́tọ́ọ̀dù. Àdúà, àdúà ni àdúà yóò máa jẹ́. Ọ̀nà láti bá Ọlọ́run sọ̀rọ̀ ó ní àdúà. Mo gbàdúà, ẹ̀mí àdúà, gbogbo ẹ̀yin ọkàn tó ń gbọ́ ọ̀rọ̀ mi yìí, ẹ̀mí àdúà Ọlọ́run á dá padà fún wa. Mo sọ lórúkọ ti Jésù Olúwa pé gbogbo ìkórè tá a ti kùnà, tí a ti rẹ̀wẹ̀sì nínú àdúà, ẹ̀mí mọ́ yóò ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ yóò gbé wa dìde. Ìgbà tí a bá dìde, tí a bá di akọni padà, ìgbà yẹn la tó ní ìṣẹ́gun lọ́wọ́ Sátánì, la tó lè borí ogun èṣù. Ẹ gbọ́ itú tí àwọn aládùúà tí wọ́n ti fi àdúà pa. Ẹ gbọ́ ohun tí àwọn aládùúà tí wọ́n ti fi àdúà ṣe. You see, mo fẹ́ pe àkíyèsí wa sí ìránṣẹ́ yìí, wòlíì àti ọba Ẹ̀sìkáyà. You see, nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Àìsáyà orí 38, Àìsáyà orí 38, ipa tí àdúrà kó ó lágbára. Àwọn tí wọ́n mọ̀, àwọn ni wọ́n mọ̀. Àwọn tí wọ́n mọ̀, wọn ò lè kúrò nínú rẹ̀. Irú àwa wọ̀nyí, àwa gbà pé àdúrà ló sọ ayé wa di ń tá a dà. You see, èmi máa ń sọ fún ènìyàn pé tí ayé èèyàn bá bàjẹ́ bí agolo tí mọ́tò tẹ̀ mọ́lẹ̀, tí ó bá gbà, tó bá lè yọ̀ǹda ayé rẹ̀ fún àdúrà, ọ̀run àtúnṣe, á dán, á tún dàbí bàálù. Ayé yẹn á tún dán, tí á smooth, tí á tún dàbí bàálù, nítorí wípé Ọlọ́run nìkan, ọwọ́ aládùúà òní mírèkù ṣẹ́kù sí. Lórúkọ ti Jésù Kristi Olùgbàlà, gbogbo ẹ̀mí ìrẹ̀wẹ̀sì tó sọ ọ́ dojo, tó sọ ọ́ dọ̀lẹ, tí kò jẹ́ kí ọrí àyè fún àdúrà mọ́, Ọlọ́run á fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀. Mo pè yín níjà lónìí, mo pè gbogbo ẹ̀yin ọkàn tó ń gbọ́ mi pé ẹ já padà sínú àdúrà, ẹ já padà sínú, ẹ jẹ́ ká wo Hẹsikáyà, ẹ jẹ́ ká wo bó ṣe lo agbára àdúrà, ẹ jẹ́ ká wo bó ṣe lo agbára àdúrà. Mo fẹ́ sọ àṣírí kan fún wa nínú ẹsẹ̀ ọ̀rọ̀ yìí. Bíbélì pé nínú Ẹ̀sáyà orí 38 ẹsẹ̀ ìkíní rẹ̀, ó ní ní àkókò náà Hẹsikáyà ṣàìsàn, àìsàn náà pọ̀, ó fẹ́rẹ̀ kú, ó lè dé ojú ikú. Wòlíì Àìsáyà ọmọ Ámósì tọ̀ ọ́ wá ní ọjọ́ kan, ó wí fún un pé Olúwa ní kí n sọ fún ọ pé kí o ṣe ètò ilé rẹ, èyí ni pé palẹ̀ ilé rẹ mọ́, nítorí pé o ó kú nínú àìsàn yìí, o kì yóò yè. Ohùn Olúwa ni eléyìí. Gbogbo ara mọ̀ wòlíì Àìsáyà. Wòlíì Àìsáyà kì í ṣẹni tó mọ́kànmọ́ dédé máa ń sọ̀rọ̀. Asọ̀rọ̀ sẹ́ni ohun tó bá rí kodoro, kì í ṣe wòlíì èké, wòlíì tòótọ́ ni. Ọ̀rọ̀ Olúwa sì ló sọ, iṣẹ́ Olúwa ló jẹ́, kì í ṣe ìran ara ẹ̀, ìran Ọlọ́run ló, ìran láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni pé ó kú. Ẹ̀sìnkáyà bójú dojúkọ ògiri. Now, bí Ẹ̀sìnkáyà ṣe gbọ́ gbólóhùn yìí, Ẹ̀sìnkáyà kò bá wòlíì Àìsáyà sọ̀rọ̀. Ó mọ̀ pé wòlíì Àìsáyà bọ́lọ̀ ò bá ran kò ní wá. Ẹ̀sìnkáyà wò pé èmi rẹ ò lẹ́jọ́ o wòlíì, èmi rẹ ò lẹ́jọ́ o, ọ̀sẹ̀ mi o, torí pé iṣẹ́ Olúwa ló jẹ́. Èmi Ọlọ́run la jọ lẹ́jọ́, èmi Ọlọ́run la ní ọ̀ràn. Kò nídìí kí n bẹ̀rù, kò nídìí kí n fòyà, kò nídìí kí n máa gbọ̀n. Mi ò nídìí láti máa ṣe àwáwí, mi ò nídìí láti bú sẹ́kún. Ṣùgbọ́n ibi tí mo bá ṣẹ́tù rẹ̀ dé lọ́dọ̀ Ọlọ́run, ibẹ̀ ló máa parí sí. Àwọn aládùúà tún kù láyé, àwọn tẹ́ ń fi àdúrà tẹ́ ń fi mi ọwọ́ Ọlọ́run. Wòlíì ọba Ẹ̀sìnkáyà, Bíbélì wípé ó dojúkọ ògiri, ó gbàdúrà sí Olúwa. Ó ní, Olúwa dákun, mo bẹ̀ ọ́ ni, rántí bí mo ti ń ṣe fún bí mo ti ń fi tọkàntọkàn ṣe rìn níwájú rẹ pẹ̀lú òtítọ́ inú, tí mo sì ń ṣe ohun tí ó tọ́ lójú rẹ. Rántí bí mo ti ń rìn níwájú rẹ pẹ̀lú òtítọ́ inú, tí mo sì ń ṣe ohun tó tọ́ lójú rẹ. Èyí ni pé báwo ni ọ̀tá ó ṣe jẹ mí níyà láti ké mi kúrò lásìkò yìí, mo sì ń gbádùn ayé lọ́wọ́.
Mo sì ń gbádùn rẹ̀. Àlàyé ni. Olúwa, gbogbo tó fi fún mi ni mo yọ̀ǹda fún ọ. Mo yọ̀ǹda àsìkò mi fún ọ. Mo yọ̀ǹda ọjọ́ mi fún ọ. Mi ò fi ohunkóhun, mi ò fi dùn ọ́. Rántí bí mo ti rìn níwájú rẹ̀. Àlàyé làdúrà. Èyàn á máa ṣàlàyé ọ̀rọ̀ nínú àdúrà. Èyí sì pé kò kàn máa sunkún. Ọ̀pọ̀ ọ̀pọ̀ àdúrà tá à ń gbà lónìí, ìráhùn ni. Ọ̀pọ̀ àdúrà tá à ń gbà lónìí, a kàn ń sunkún lásán ni. A ò ṣàlàyé fọlọ́run. You see, Ẹ̀sìnkáyà, wòlíì Ẹ̀sìnkáyà ọba, ó ṣe àlàyé. Olúwa, ìwọ lèmi rẹ lọ́rọ̀. Èmi àti wòlíì ò lọ́rọ̀, tó ọ̀bá rẹ̀ kò ní jíṣẹ́. Ó sọ wípé wòlíì sọ pé màá kú. Ó lọ ní màá kú. Ó lọ ní kò jíṣẹ́ fún mi pé mi ò ní yè nínú àìsàn yìí. Olúwa, ṣé lóòótọ́ ni yóò sì wá rí bẹ́ẹ̀? Kí ni yóò fa ikú? Olúwa, ó sì wo bí mo ti ń rìn níwájú rẹ láì ṣẹ̀tàn. Ó sì wo ìlọsókè sódò mi níwájú rẹ. Ó sì, Olúwa, mo lè fi ọwọ́ sọ̀yà pé ibi tí agbára mi dé náà ni mo fi ń sìn ọ́. Mo lè fi ọwọ́ sọ̀yà pé mi ò fi ohunkóhun pamọ́ fún ọ, Ọlọ́run. Mo lè fi ọwọ́ sọ̀yà pé tọkàntọkàn mi ni mo yọ̀ǹda ayé mi fún ọ. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn Ọlọ́run, Kírísítíẹ́nì mélòó ló lè fi ọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ lónìí? Ibi tí wàhálà wà nìyí o. Sátánì yóò dẹ̀ dẹ tàkúté fún wa. Tàkúté èṣù á dẹ̀ mú wa ní ọ̀pọ̀ ọgbà. Tí tàkúté bá ti mú wa tán, àti lọ sínú àdúrà á di wàhálà. Ọ̀pọ̀ ọgbà ló jẹ́ pé ní Sátánì yóò kẹ́ ìbọn kalẹ̀ fún wa. A ó sì kó sínú ọ̀gbun Sátánì. Tá a bá ti bọ́ sínú ọ̀gbun Sátánì, àti gbàdúrà á di wàhálà. Òun náà ni a lọ dúró sí ojú ọ̀nà pé ta ló fẹ́ gba àdúrà rẹ̀? Sí ẹni tó ti ṣe eléyìí, tó ti ṣe eléyìí, tó ti ṣe eléyìí, tó ti ṣe eléyìí, tó ti ṣe eléyìí? Ah, mo gbàdúrà, gbogbo gbogbo àdábọwọ́ tí Sátánì gbé bọ̀ wá lọ́wọ́, àwọn ìdàrọ́ tí Sátánì gbé bọ̀ wá lọ́wọ́, lórúkọ Jésù, ọ̀run á gbà wá lọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọkàn tó ń gbọ́ mi lásìkò yìí, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ yìí, mo pè yín níjà, ẹ padà sínú àdúrà. Bíbélì wípé Ẹ̀sìnkáyà ọba, odidi ọba, ó gba àdúrà, ó gba àdúrà. Bíbélì wípé ó ní ó sì gbàdúrà tẹ̀dùn ọkàn, tẹ̀dùn ọkàn, ó sọkún tẹ̀dùn tẹ̀dùn. Ó gbàdúrà, ó sọkún tẹ̀dùn tẹ̀dùn, ó sì ké níwájú Ọlọ́run kí ó tó lọ sọ fún Ẹ̀sìnkáyà pé òun Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ̀ ni ó ti gbọ́ àdúrà rẹ̀. Ọlọ́run sọ fún, èmi ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ̀. Ẹ má bínú bó ṣe ká Yorùbá mi o. Èmi ni Olúwa Ọlọ́run Dáfídì bàbá rẹ̀, mo ti gbọ́ àdúrà rẹ̀, mo ti gbọ́ àdúrà rẹ̀. Ọlọ́run wa lọ sọ fún Àìsáyà, wòlíì Àìsáyà, padà, padà. Ó ní lọ síbo? Padà lọ sí ọ̀dọ̀ Ẹ̀sìnkáyà, padà lọ sí ọ̀dọ̀ Ẹ̀sìnkáyà, lọ sọ fún pé mo ti gbọ́ àdúrà rẹ̀, mo ti gbọ́ àdúrà rẹ̀. Sọ fún wípé kò ní kú mọ́. Ìwọ náà ni mo rán tí mo ní kó lọ jíṣẹ́ pé yóò kú, tó lọ sọ fún ọ ní kò ní kú mọ́. Ìránṣẹ́ mi kúkú ni ọ, n tí ń bá ní ọ ṣe náà lọ́ọ́ ṣe. Ìyẹn ò sínú pé wòlíì Àìsáyà jẹ́ wòlíì èké. Ntọ́lọ́run sọ fún ló ń sọ, ohun tọ́lọ́run wí ló ń sọ. Ọlọ́run sọ rere, ó sọ. Ọlọ́run sọ burúkú, ó sọ. Ọlọ́run náà ló tó Ọlọ́run. Mo láìkí Ọlọ́run. Ọlọ́run ò tún lọ rán wòlíì míì èyí tí wàá sọ wòlíì Àìsáyà di eléke. Wòlíì Àìsáyà lọ́run tó rán lọ tún jíṣẹ́ fún padà, lọ sọ fún ọ ní kò ní kú mọ́. Mo ti gbọ́ ẹkún rẹ̀, mo dẹ̀ ti gbọ́ àdúrà rẹ̀, mo ti fi ọdún 15, mo ti fi kún ọjọ́ ayé ẹ̀. Tí a bá wo àwọn nǹkan yìí, wọ́n ní Ọlọ́run ó ní pé ọ̀rọ̀ òun kò lè yí padà. Ìkórìtà tí a dé yìí, kí ló ń ṣẹlẹ̀ láàrin yìí? A ó rí wípé aládùúà lè yí nǹkan padà. Aládùúà pẹ̀lú òtítọ́ inú, aládùúà pẹ̀lú ìpinnu ọkàn, aládùúà pẹ̀lú ọkàn kan, ó lè yí nǹkan padà. Ọlọ́run ló sọ pé yóò kú, Ọlọ́run náà ló sọ pé kò kú mọ́, torí pé ó fi àsìkò sílẹ̀ láti ké níwájú Ọlọ́run. Gbọ́ dáadáa, kí ni negative tẹ́ gbélé ọ lọ́wọ́? Kí ni òkú ọ̀nà tẹ́ lọ́run rìn?
Kí ni irú àbájáde wo o ni wọ́n sọ fún ọ nípa ọ̀rọ̀ ayé rẹ? Àbí wọ́n ti sọ fún ọ wípé o ò lè bímọ? Àbí wọ́n ti sọ fún ọ wípé o ò lè tẹ̀síwájú? Àbí wọ́n ti sọ fún ọ wípé ayé rẹ ti dojúrú? Àbí wọ́n sọ fún ọ pé àìsàn tó wà nínú rẹ̀ pé ò lè bọ́ nínú ẹ̀? Gbọ́ dáadáa, Ọlọ́run ti tú ẹnìkan sílẹ̀ nínú àìsàn títí ẹ̀. Ọlọ́run ti fi àdúrà tú ẹnìkan sílẹ̀ torí pé ló ké sí Ọlọ́run. Ìwọ náà ò bá sì lọ síwájú Ọlọ́run, kó o bá tún padà sínú àdúrà láti ké sí Ọlọ́run. Gbọ́ dáadáa, àwọn ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn tó ń jáde sí wa nígbà mìíràn, ariwo ọjà ni o. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ ní etí wa nígbà mìíràn, ariwo ọjà ni o. Kírísítíẹ́nì tó bá sọ àdúrà nù, Kírísítíẹ́nì tó bá kúrò nínú àdúrà, ó ti kúrò ní ọ̀nà àbáyọ rẹ̀. Ẹ gbọ́ dáadáa, gbogbo ọ̀nà kan tí ènìyàn bá, Bíbélì ó ní ọ̀nà kan wà tó dàbí ẹni pé ó da ní ojú ènìyàn, ó ní òpin rẹ̀ ikú ni, òpin rẹ̀ ikú ni. Ìmọ̀ràn ènìyàn a máa dá nígbà míì, ìmọ̀ràn ènìyàn a máa túra nígbà míì, ṣùgbọ́n nígbà tá a bẹ̀rẹ̀ sí wò dáadáa, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, a rí i pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ìmọ̀ràn wọn yẹn ó já sí ikú àti ègbé. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló jẹ́ pé ní a ò rí nǹkan rere kan mú jáde nínú ẹ̀, nítorí pé ó jẹ́ ìmọ̀ràn ènìyàn. Lórúkọ Jésù Kristi, ojú òní tì wá. Mo láìkí àwọn òwe Yorùbá kan, wọ́n ní ìmọ̀ràn ẹ̀dá ni, ìmọ̀ràn ẹ̀dá ni pébi ni ó pa lágbájá kú. Ìmọ̀ràn ẹ̀dá ni, ìmọ̀ràn ẹ̀dá ni pé ebi ni ó pa lágbájá kú. Lágbájá inú ebi ni ó kú sí pẹ̀lú ìrìn àjò rẹ̀ bó ṣe ń bá a lọ yìí. Lágbájá kò lè rọ́nà àbáyọ. Lágbájá ibi òpin ìrìn àjò rẹ̀ dénú, nítorí pé wọ́n ti wò, wọ́n ti rò pin. Ṣùgbọ́n tó bá lè gba àdúrà, ọ̀nà àbáyọ wà. Tó bá lè gba àdúrà, ọ̀nà. Mo máa ń sọ fún àwọn ènìyàn, nínú àwọn tí ò lè fi àdúrà sílẹ̀, ibẹ̀ làwa wà. Àdúrà ó kọjá ń tá a lè fi, tá a bá ti fàdúrà lẹ̀, omi gbẹ lẹ́yìn ẹja nù, omi gbẹ lẹ́yìn ẹja nù. Èmi lè nìyẹn. Ìwé orin Dáfídì orí 37, Psalm 27, orí 37, ó ní, "The Lord is my light and my salvation, whom shall I fear? The Lord is the strength of my life, of whom shall I be afraid?" Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi yóò bẹ̀rù? Olúwa ni agbára ẹ̀mí mi, àyà ta ni èmi ó fò? Èyí ni pé mo ẹni tí mo gbẹ́kẹ̀lé, tí mo sinmi lé, òní Ọlọ́run. Nítorí bẹ́ẹ̀ mi ò lè bẹ̀rù. Ẹ̀rù ènìyàn kò bà mí, ẹ̀rù ohunkóhun ò bà mí, torí pé mo mọ̀ pé ẹni tó dúró tì mí kì í bẹ̀rù, kò sì lè dákulẹ̀. Ẹni tí ó dúró tì mí kò lè dákulẹ̀. Ẹ gbọ́ dáadáa, mo ti fẹ́ pe àkíyèsí wa sí ìtàn àwọn ìránṣẹ́bìnrin yìí, you see, nínú ìwé Numbers, Númérì orí 37, ẹsẹ̀ ìkíní rẹ̀ síwájú. Ìwé Númérì orí 37, ẹsẹ̀ ìkíní rẹ̀ síwájú. Praise the Lord Jesus, praise the Lord Jesus. Ìwé Númérì orí 27, ẹsẹ̀ ìkíní síwájú, ó sọ number 30 27, Numbers 27 from verse praise the Lord. Numbers 27, I'm just trying to open it here. Ìwé Númérì orí 37, nígbà tí a bẹ̀rẹ̀ sí wò láti ẹsẹ̀ ìkíní lọ síwájú, you see, ó bẹ̀rẹ̀ sí ó sọ fún wa bẹ́ẹ̀ láti ẹsẹ̀ ìkíní ẹ̀, ó ní nígbà náà ni Mahila, Nawa, Ogila, Miaka àti Tirisa, àwọn ọmọbìnrin Sẹlófíádì, ọmọ Everi, ọmọ Gilead, ọmọ Makiri, ọmọ Manase, tí í ṣe Manase ọmọ Jósẹ́fù. Àwọn ọmọbìnrin yìí, wọ́n kó ara wọn jọ, wọ́n kó ara wọn jọ, wọ́n lọ, wọ́n make ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn wọn, wọ́n mú ẹ̀dùn ọkàn wọn jáde sí Mósè. Àwọn ọmọ yìí, a rí wọn bí aládùúà.
A rí wọn bí aládùúà ní tòótọ́. Ẹ̀dùn ọkàn wọn, wọ́n lọ gbé bá Mósè. Mósè, èyí ni ẹ̀dùn ọkàn wa. Ṣé torí pé bàbá wa ò bí ọkùnrin, torí pé bàbá wa ò bí ọkùnrin, ó sì mọ̀ pé gẹ́gẹ́ bí òfin ilẹ̀ Ísírẹ́lì, ẹnikẹ́ni tí kò bá ti ní ọmọkùnrin, ìpín rẹ̀ tán. Yes, àwa gbà pé òfin ni, ṣùgbọ́n o gbọ́ dáadáa, tó bá jẹ́ pé ní bẹ́ẹ̀ ni, ó fi hàn pé bàbá wa kò ní ní ìpín ní ilẹ̀ Ísírẹ́lì. Tí ó bá wá rí bẹ́ẹ̀, Mósè, àwa béèrè ẹ̀tọ́ fún bàbá, ẹ̀tọ́ bàbá wa a fẹ́ gbà á. A béèrè ẹ̀tọ́ bàbá wa, a fẹ́ gbà á, torí pé ọmọ wọ̀nyí, wọ́n ti fi gbogbo ọjọ́ wọn dúró níwájú Ọlọ́run, wọ́n ti fi gbogbo ọjọ́ wọn bá Ọlọ́run sọ̀rọ̀. Aládùúà onímọ̀ yí òfin mìíràn padà. Aládùúà ní mírèkù máa ń ṣẹlẹ̀ fún. Aládùúà àgbàyọrí, àgbàyọrí. Nípa àdúà ọ lè yí òfin padà. Nípa àdúà ọ lè yí gbogbo àwọn gbèdéke tí wọ́n ti gbé kalẹ̀. Àdúà lè yí padà. Àdúà, àdúà láìsinmi, àdúà àgbàkúdórógbó, àdúà àgbàtúngbà. Mo sọ fún wa, arábìnrin yìí, ìgbà tí wọ́n mẹ́kì ọ̀rọ̀ wọn tí wọ́n sọ dímọ̀ fún Mósè, tó bá jẹ́ wípé wọ́n jẹ́ ènìyàn kan lásán tí kò ti dúró níwájú Ọlọ́run, ó tó tí Mósè ó sọ pé ẹ mú idà, ẹ pa wọ́n dànù. Ṣùgbọ́n Mósè ní ẹ jẹ́ kí n lọ bá Ọlọ́run, ẹ jẹ́ kí n gbọ́n torí pé n tẹ́ ẹ béèrè yìí kò ṣẹlẹ̀ rí nílẹ̀ Ísírẹ́lì. Ẹ jẹ́ kí n lọ bá Ọlọ́run. Mósè sì lọ gbàdúrà sí Olúwa, ohun tí àwọn ọmọ Sélófàtì tí wọ́n sọ nìyí, kí ni kí n ṣe? Olúwa ní bí wọ́n ṣe béèrè, lọ dá wọn lóhùn. Bí wọ́n ṣe béèrè, lọ ṣe fún wọn. Títí wọn nìkan, tígbà tó dórí tiwọn, exceptional ṣẹlẹ̀. Ọlọ́run mú kí títí wọn kó yàtọ̀, ìyàtọ̀ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tiwọn. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn yìí, aládùúà òun ni yóò sọ bí tí ọ̀rọ̀ máa já sí. Ẹ gbọ́, mo pè yín padà, mo pè yín níjà ní wákàtí àṣálẹ́ yìí, àtọmọdé àti àgbà, ẹ jẹ́ á padà sínú àdúà. Àdúrà òun nìkan ní ọ̀nà àbáyọ. Àdúrà òun nìkan ní ọ̀nà ìtura. Àdúrà òun nìkan ní ó fún ọkàn wa ní ìsinmi. Ó bà mí nínú jẹ́ nígbà tí mo bẹ̀rẹ̀ sí máa ń gbọ́ comment àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì wọ́n á sọ wípé ẹ ẹ ṣọ́ra, àwọn tí ń bẹnu ayé mọ̀mọ́ lé o, ẹ ṣọ́ra, ẹ má jẹ́ wọn ṣe yín léṣe, ogun èṣù burúkú. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, ta ni yóò borí? Ọlọ́run ni ó borí ni àbẹ́sù ni ó borí? Ọlọ́run ni ó borí ni àbẹ́sù ni ó borí? Tí a bá gbàdúrà pẹ̀lú ìwà mímọ́, tí a bá gbàdúrà ní dídúró níwájú Ọlọ́run, ìwọ ló máa ṣẹ́gun. Aládùúà ló máa ṣe. Ogun kan ò borí Ọlọ́run rí, ogun kan ò borí Jésù rí, ogun kan kò borí aládùúà rí. Aládùúà tòótọ́, wọ́n ń borí ogun ni. Elijah ó gbà lásìkò tiẹ̀, òun ló borí wòlíì Báálì. Ẹ gbọ́ dáadáa, gbogbo aré tí àwọn ọ̀tá sá nítorí ti Dáfídì, Dáfídì ò kú sógun, òun ló borí. Ẹ sì wo, ẹ wo àdúrà Dáfídì, ó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ gbàdúrà. Bó ṣe jẹ́ jagunjagun ni, àdúrà ló fojú ayé rẹ̀ gbà. Mo pè yín lónìí, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ padà sínú àdúrà. Ẹ̀yin ọmọ Ọlọ́run tó tọ́, ẹ padà sínú àdúrà. Gbogbo ẹ̀yọ́ kan tó ń gbọ́rọ̀ mi yìí, ẹ padà sínú àdúrà. Ọlọ́run bẹ bíi tàtijọ́. Ọlọ́run ráyè láti dáhùn àdúrà àti láti máa ṣèyá lọ, ṣùgbọ́n àwa Kìrìsìtẹ́nì, àwa ọmọ Ọlọ́run, a ò ráyè láti gbàdúrà. Mo pè yín, mo ń bá yín sọ̀rọ̀ lónìí, ẹ̀yin tó ń gbọ́ mi, ẹ̀yin tó wà nílé tó ń gbọ́ tèmi, ẹ gbọ́ dáadáa, ẹ jẹ́ ìjọ padà sínú àdúrà. Ẹ jẹ́ Ọlọ́run ṣe tán, ó ń retí rẹ, ó ń retí mi láti pé kí là ó ṣe ní ìran yìí. Ohun tó mú kí ìran yìí tó mú kó dà tó dà, ó ní pé gbogbo àwọn aládùúà wọ́n ti yọwọ́ nínú àdúrà. Kálukú ti di ẹlẹ́jọ́, kálukú ti bẹ̀rẹ̀ sí í ráhùn. Aládùúà kì í ráhùn báyé ṣe ń ráhùn. Aládùúà kì í ráhùn báyé ṣe ń ráhùn. Aládùúà kì í sunkún báyé ṣe ń sunkún. Ìgbà tí Mósè tó ṣe bí ènìyàn, Bíbélì pé ìgbà tó lọ ja ogun, kó tó dé, ogun ti kólé rẹ̀ lọ, ogun ti kó aya lọ, ogun ti kó ọmọ lọ. Nǹkan kì í jù fàládùá ẹjọ́, nǹkan kì í jù fún aládùá. Bíbélì wípé ìgbà tí Mósè dé, òun náà ṣe bí wọn náà ṣe lè ṣe. Ẹni tó ogun ti kó aya rẹ̀ lọ, ogun ti kó ọmọ rẹ̀ lọ. Bíbélì pé Dáfídì àti gbogbo àwọn jagunjagun tó wà pẹ̀lú ẹ̀, wọ́n gbóhùn sókè, wọ́n sì bú sí ẹkún.
Wọ́n sun ẹkún débi pé kò sí agbára fún wọn mọ́. Wọ́n sun ẹkún. Kí ni ẹkún wọn dà? Ẹkún sísun is just like a rocking chair. Bí rocking chair ni wàá kàn, kò gbé ọlọ́bì kankan, ojú kan ni wàá wà, ojú kan náà ni yóò máa mì ní tòótọ́, ṣùgbọ́n ojú kan ni. Ọ̀pọ̀lọpọ̀ ìta fi ń gba àsìkò wa nìyí. Bọ́rọ̀ bá ti dùn wá kányìn, ẹkún là bù sí. Kí lẹ́kún fẹ́ dà? Kí ni ẹkún yóò dà? Ọ̀kú mọ̀ sunkún sẹ́niyàn, kọ́ lọ sun ẹkún yẹn sí Ọlọ́run. Bíbélì sọ kínní kan tí mo fẹ́ràn níbẹ̀. Bíbélì pé Dáfídì ó sì mú ọkàn ara rẹ̀ lé, ó mú ọkàn ara rẹ̀ lé, ó bọ ojú nù. Kí ni ṣe mí? Ẹkún bò ó, ẹkún báwo? Nígbà tí mo ní Ọlọ́run, ó padà sí, ó ní ẹjọ́ ẹ fún mi ní aṣọ ìfọdù, ẹ jẹ́ kí n lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Ó lọ gbàdúrà. Ìgbà tó gbàdúrà ló tó rí ọ̀nà àbáyọ. Gbogbo ẹkún tẹ́ sun láti àárọ̀ di àṣálẹ́, wọn ò rí ọ̀nà àbáyọ. Ìgbà tó gbàdúrà, Olúwa ṣé kí n lépa? Olúwa ní lépa, ní bíbá wàá bá a, ní kíkó wàá sì gba nǹkan rẹ padà. Wàá o, ṣé bẹ́ẹ̀ ni? Ó ti yá. Ẹ̀yin èèyàn, ẹnujú yín nù, ẹ má sunkún mọ́. Mo ti gbóhùn Olúwa. Ẹni tó bá lè gbàdúrà òní yóò gbóhùn Ọlọ́run. Ẹ gbọ́ dáadáa, ẹ padà sínú àdúrà, ọ̀nà àbáyọ sì tún kù. Mo sọ fún ọ pé ìrìn àjò ayé rẹ kò tí ì dópin o. Ìran tènìyàn nìyẹn o. Mo láìkí orin tí arákùnrin wa olórin yẹn kọ. Ayé ló sọ pé o kò lè níláárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ kò lè já síre, wòlíì ló sọ páyé rẹ kò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé lè sọ pé òpin ti dé bá ọ. Ayé lè sọ pé bá a ṣe wú ọ̀rọ̀ rẹ yìí kò lè lójúmọ́. Ayé lè sọ pé ibi tọ́rọ̀ rẹ dé yìí kò lè nítumọ̀ mọ́. Gbọ́ra dá, ènìyàn ló sọ bẹ́ẹ̀, kì í ṣe Ọlọ́run. Ó bá bó bá lè lọ síwájú ẹni tó ṣẹ̀dá rẹ. Bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ kí kálukú wa ká bẹ̀rẹ̀ sí sọ bí ẹ̀kọ́. Mo fẹ́ ká lọ gbàdúrà, ká lọ bá Ọlọ́run sọ̀rọ̀, ká lọ ké sí Ọlọ́run. Ọlọ́run gbà mí, dá mi padà sínú àdúrà. Ọlọ́run gbà mí, dá ẹ̀mí àdúrà padà sínú mi. Ẹ̀yin èèyàn yìí, bí mo ti ń sọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Mo ń sọ fún, mo lọ, mo wà ní ìdílé kan lọ́jọ́ kan ní Èkó. Mo ń sọ pé mo ní ẹ jẹ́ á gbàdúrà. Mi ò mọ̀ pé kèfèrí pátápátá ni wọ́n. Gbogbo wọn sì ń dorúkọ mọ́ Ọlọ́run lára, àti bàbá àtàwọn ọmọ, gbogbo wọn ń dorúkọ mọ́ Ọlọ́run lára. Mo ní ẹ jẹ́ á gbàdúrà, a fẹ́ jáde ni. Mo ní ẹ jẹ́ á gbàdúrà. Mo bá ó yá, ẹ gbà mí lọ́wọ́ mú, agbágbára lọ́wọ́ mú. Mo bá bẹ̀rẹ̀ àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa jàre. Mo bá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Ẹ̀ẹ̀kan náà mo gbọ́ ẹ̀rín kàkàkàkà. Mo ní yé, kí ló dé? Mo wo ọ̀kan náà ọmọ ló gbé ẹ̀rín. Mo bá bẹ̀rẹ̀ sí gbàdúrà lọ. Mo parí àdúrà, mo sì parí àdúrà, mo ní kí ló dé o dẹ̀ rẹ́rìn? Bàbá rẹ̀ ní èmi náà ti fẹ́ rẹ́rìn. Ó ní ṣé pé kàkẹ́ jáde lọ sí gbàdúrà báyẹn? Àdúrà yẹn ti pọ̀jù, ó ti gbóná jù lórí pé àkàn lọ bì kan. Mo wá òkè yéé, ó mà ti rìn jìnnà, ó mà ti rìn jìnnà. Ohun táyé dà nìyẹn, ohun táyé dà nìyẹn. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi tó ń gbọ́ mi, ẹ di ojú yín, ẹ jẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run jàre, agbára àdúrà dá padà sínú mi. Olúwa dá mi padà sínú àdúrà. Ẹ̀mí mímọ́ dá mi, ẹ̀mí mímọ́ dá mi padà sínú àdúrà. Agbára àdúrà dá padà sínú mi. Ọlọ́run tí ò yí padà, gbogbo bí tí mo ti jò dànù, Olúwa tó mi kì, Olúwa tó mi gbèrò. Ẹ bẹ̀rẹ̀ sí gba àdúrà, ẹ bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ. Mo fún ọ ní ìṣẹ́jú díẹ̀, sọ fún Ọlọ́run fúnra rẹ. Olúwa tó mi kì, Olúwa tó mi gbèrò, Olúwa sọ mí dakọni, dá mi padà sínú àdúrà. Ogo bí tí mo ti rẹ̀wẹ̀sì, ẹ̀mí mímọ́ tó ná dá nínú mi, tó ná dá nínú mi, tó iná dá nínú mi, sọ dá mi padà sínú àdúrà. Ọlọ́run tí ò yí padà, dá mi padà sínú àdúrà. Olúwa dá mi padà sínú àdúrà. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ gbà kan yìí sí. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run tí ò yí padà, gbogbo àwọn kìtì, àwọn ìdíwọ́ tí Sátánì gbé sọ́wọ́ mi, Ọlọ́run gbà sọnù, Olúwa gbà sọnù, ràn mí lọ́wọ́ láti lè bọ́ nínú ẹ̀. Gbogbo àwọn tí ń sọ aládùn àdókù, Olúwa gbà lọ́wọ́ mi. Ọlọ́run sọ mí jí, Olúwa gbà mí. Olúwa, agbára ìwà mímọ́ tí gbégbé ayé wà mí, Olúwa dá padà sínú. Ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà, ẹ bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run tí kò yí padà, agbára ìwà mímọ́ dá padà sínú mi, dá padà sínú mi. Olúwa jàre, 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 gbogbo ohun tí Sátánì gbé sí mi lọ́wọ́, Olúwa gbà kúrò. Ẹ bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ sọ fún Ọlọ́run, gbogbo òdiwọ̀ Sátánì, Olúwa gbà kúrò lọ́wọ́ mi. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo Sọ lórúkọ Jésù la pé gbogbo ẹ̀yọ̀kan tó ń gbọ́rọ̀ yìí, agbára àṣẹ Olódùmarè kó wọnú ayé yín lọ. Gbogbo ìdíwọ́ Sátánì, lórúkọ Jésù, ọ̀run kó gbà kúrò lọ́wọ́ yín. Mo gbàdúrà, ẹ̀mí mọ́ kó sọ yín jí, ẹ̀mí mọ́ kó sọ yín jí, ẹ̀mí mọ́ kó tún iná yín dá. Ayé ti sùn lọ, ayé ti ń kú lọ. Ẹ̀mí mọ́ kó tún iná yín dá. Ewu ìgbà ìkẹyìn, kí ẹ̀mí mọ́ kó gbà yín lọ́wọ́ ẹ̀. Ẹ̀mí tá a fi padà sínú àdúrà kó wọnú ayé yín lọ. Bẹ́ẹ̀ ni kó rí, bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo ni fún orúkọ Olúwa. Mo sọ lórúkọ Jésù la pé agbára ẹ̀mí mọ́ kó jí ọ kúrò lójú oorun rẹ, oorun àsùnjù, kẹ́mi mo bọ̀ ṣẹ́gun rẹ̀. Bẹ́ẹ̀ ni kó rí, ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Níkẹyìn, Kristi kó kà wá yẹ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo kí wa pé ní àkókò yìí, gbọ́, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ ti gbọ́, orúkọ mi ní Pastor Ezekiel Ọláwálé Ìlúfóyè sí láti ìjọ Christ Apostolic Church, Ibùdó Ìgbàlà Salvation Center ní Marriottsville Road ní Randallstown ní Maryland ní US ní bíbáyìí. Mo rọ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká jọ pàdé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. A máa ní àkànṣe àdúrà pàtàkì kan ní ọjọ́ Jímọ̀, ní ọjọ́ Jímọ̀ láago 7, aago 7 nírọ̀lẹ́, ní aago 7 nírọ̀lẹ́. Mo pè ọ́ láti wá síbẹ̀. Ẹ jẹ́ ká jọ pàdé, kí a jọ bá Ọlọ́run pàdé. Àdúrà àgbàyanjú là ń gbà níbẹ̀. Àdúrà àgbàyanjú ni. Láti ìgbà tí Ọlọ́run ti gbé àdúrà yìí kalẹ̀, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí ìyanu. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ agbára Ọlọ́run sí ohun tí Ọlọ́run ṣe. Ẹ gbọ́ dáadáa, ó ti ṣe láyé tèmi pàápàá, ó ti ṣe láyé ẹnìkọ̀ọ̀kan sí àwọn ẹ̀rí pàtàkì tó dáni lójú téèyàn lè sọ, ó ń farahàn. Ẹ gbọ́, ọ̀dọ̀ aládùúrà nìyanu kù sí. Mo pe gbogbo yín, mo fún yín ní oore ọ̀fẹ́ láti wá. Ẹ jẹ́ ká jọ gbàdúrà ní ọjọ́ náà. Lórúkọ Jésù, yóò dára fún wa. Sátidé Jímọ̀ tó ń bọ̀ yìí, ó ní àkọ́kọ́ rẹ̀, ó ní àkọ́kọ́ rẹ̀ ní ọdún yìí, ó ní àkọ́kọ́ rẹ̀ ní ọdún yìí. Ẹ jẹ́ kí a jọ pàdé ní orúkọ Jésù Kristi. A sì parí àdúrà 21 days ni. So ìdí nìyẹn tó fi jẹ́ pé a sì máa bẹ̀rẹ̀ àdúrà yẹn lákọ̀tun ní ọdún yìí ni. Ní ọjọ́ Wednesday nínú ìjọ wa, a máa ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run náà jọ ń rìn papọ̀. Àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run yóò fún ọ ní àlàyé, yóò tọ́ ọ sọ́nà ibi tó gbàdúrà sí, yóò ṣàlàyé ibi tó gbàdúrà sí, yóò sọ fún ọ ibi tó kù sí, yóò sọ fún ọ ipò rẹ níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run á sọ yẹn, yóò sọ fún ọ ète àwọn ọ̀tá àti èròǹgbà àwọn ọ̀tá. Ọ̀rọ̀ Ọlọ́run á tú àṣírí yẹn fún ọ. Ṣùgbọ́n àdúrà òun lọ́wọ́ àfi ja ogun yẹn. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ní ọjọ́ Wednesday, èyí ni ní ọ̀la, ní ọ̀la yìí, ní ọjọ́ Wednesday, a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun, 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 ọ̀nà láti bá Ọlọ́run rìn. A fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun, a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun. Mo rọ̀ wá, ẹ jẹ́ kí a jọ pàdé ní ọ̀la ní aago 7 nírọ̀lẹ́ ọ̀la. Ìwọ náà wá ká jọ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn. Lórúkọ Jésù Kristi, yóò dára fún wa. Àdírẹ́sì wa níbi tí church wa wà, òun náà ni Christ Apostolic Church Salvation Center, 10710 Marriottsville Road, 10710 Marriottsville Road, Randallstown, Maryland, Randallstown, Maryland ní USA. 10710 Marriottsville Road, Randallstown, Maryland, USA. The zip code is 21133, 21133. Fún ìmọ̀ràn tàbí fún ìbéèrè, o lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 443-226-8748, 443-226-8748. Mo ń fi àkókò yìí, mo ń fi dá ọ lójú pé agbára Ọlọ́run wà síbẹ̀. Ọ̀nà àbáyọ kan tó kù, òun náà ní ọ̀nà àdúrà. Lórúkọ Jésù Kristi, ayọ̀ rẹ̀ á kún, ọ̀run á tẹ́ Ọlọ́run, ọ̀run á sì múnú rẹ̀ dùn. Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí tí Ọlọ́run nílò láti bá a gbé ọ̀rọ̀ yìí jáde, iléeṣẹ́ Dayọ̀ Agboola Radio TV, Dayọ̀ Agboola Radio TV, ọmọ Ọlọ́run tòótọ́ ni tí a ti jọ ń gbádùn Ọlọ́run ní ìjọ Ibùdó Ìgbàlà. Mo gbàdúrà, iléeṣẹ́ Dayọ̀ Agboola Radio TV, lórúkọ Jésù, yóò dára fún yín. Ọlọ́run á máa mú yín tẹ̀síwájú. Iléeṣẹ́ yìí bẹ̀rẹ̀ bí CNN ṣe bẹ̀rẹ̀ náà nìyí. Nígbà tẹ́ ti fi gbogbo àkókò yìí tẹ́ ti fi mọ Ọlọ́run, gbogbo àwọn ọmọ Ọlọ́run ni wọ́n ń gbé wá sí orí ètò yìí níléeṣẹ́ yìí ní àìgbà ohunkóhun tàbí láìka nǹkan kan sí. You see, lórúkọ Jésù, mo gbàdúrà, ọ̀nà àbáyọ yóò máa wà fún yín.
Ọkàn yín á balẹ̀, iléeṣẹ́ yẹn á di gbígbòòrò, ipò òkú tàbí ipò òkùnkùn kò ní borí rẹ̀. A ó sì máa dúpẹ́. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní àìpẹ́ yìí, ní ọjọ́ Friday tí ń bọ̀ yìí, a tún jọ pàdé lórí iléeṣẹ́, lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí. Lórúkọ Jésù Kristi, á dára fún wa. God bless you. Thank you. The Lord bless you.